A kú dédé àsìkò, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò ilẹ̀ àgbáyé. Ẹ káàbọ̀ sí ìkànnì Klinks TV. Bẹ́ẹ̀ ṣe wò wáyé, ẹ like ẹ̀, bákan náà kẹ́ subscribe kó lè jẹ́ gbajúgbajà fún gbogbo àwọn èèyàn nílẹ̀ yìí àti lókè òkun. Ẹ káàbọ̀ sórí ètò tá a pè ní eré bọ́ọ̀lù lágbàáyé. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nínú ìdíje ti Nigeria Professional Football League, pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lú ikọ̀ ti Shooting Stars, the Olúyọ̀lé Warriors. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá lópin ọ̀sẹ̀ ó fa kíkì lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ká tó lè pé màá gbàbẹ̀ yẹn wọlé, ẹ jẹ́ kọ́kọ́ gba bíbá yìí. Lásìkò tá a wà, ẹni tí ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ Ẹnjìnìà Ṣèyí Mákindé, ló ti fa ẹni tí ń ṣe team manager fún ikọ̀ Shooting tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn mú sọ nípa Diméjì Lawal, wọ́n ti fa àwọn gòkè àgbà sí ipò general manager fún ikọ̀ ti Shooting lásìkò tá a wà yìí. Èyí ò sì dàdédé wáyé látàrí bí ẹni tó ń ṣe general manager fún ikọ̀ Shooting tẹ́lẹ̀, ìyẹn ọ̀gbẹ́ni Rashidi Balógun, wọ́n ṣe dolóògbé nìkan bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn. Kọ́lọ́run jọ̀ọ́ kó tẹ́ olóògbé sí afẹ́fẹ́ rí. Bákan náà, lára àwọn ètò tó wáyé pẹ̀lú gómìnà ó níbi tí wọ́n ti fi àwọn agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ṣe fi hàn fún àwọn olólùfẹ́, pàápàá jùlọ ẹni tí í ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ Shooting tẹ́lẹ̀, Sunday Falẹ́yẹ, tó ń gbá bọ́ọ̀lù jẹun nílé òkèèrè, ló ti padà sínú ikọ̀ Shooting lásìkò tá a wáyé láti máa ṣe iṣẹ́ ìríjú rẹ̀ lọ nínú ikọ̀ Shooting Stars. Àwọn agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ míì iná wọn tún wà pẹ̀lú rẹ̀ tí wọ́n ṣàfihàn wọn pẹ̀lú gómìnà, ìyẹn ní secretariat ní Agodi láàrin ọ̀sẹ̀ tó kọjá yìí. Tó ń tẹnu ẹ̀ náà ni màá sì máa tẹ̀síwájú, torí lásìkò tá a wà yìí, ikọ̀ Falconet, ìyẹn ẹgbẹ́ agbábọ́ọ̀lù lóbìnrin fún orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ṣe dáadáa nígbà tí wọ́n ń kópa nínú kòmẹ́sì ọ̀yọ́ ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn lábala tàwọn obìnrin tó máa wáyé lórílẹ̀-èdè ti Costa Rica lọ́dún tá a wà yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé ní pápá ìṣeré MKO Abiola tó wà ní ìlú Àbújá ló wáyé láàrin ọ̀sẹ̀ tá a lò lọ yìí. Wọ́n sì fìyà jẹ ojúgbà àwọn ìyẹn orílẹ̀-èdè ti Cameroon pẹ̀lú àmì ayò 3-0. Èyí ló fi wá túmọ̀ sí pé orílẹ̀-èdè wa Nàìjíríà lábala obìnrin, ìyẹn agbábọ́ọ̀lù Falconet wa, wọ́n ti kógojá láti lọ́ọ́ máa ṣojú wa nínú ìdíje ti ife ẹ̀yẹ àgbáyé tó máa wáyé lórílẹ̀-èdè Costa Rica. A kí ikọ̀ Falconet pé wọ́n kú oríire. Tó ń tẹnu ẹ̀, àwọn figagbága tó wáyé nínú líìgì àgbà ọ̀jẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà ní ọ̀sẹ̀ tá a wà yìí, ó fa kíkì, ó ti ń wáyé kò wáyé rí, lọ́tẹ̀ yìí ó tún lágbára gan ni o, torí ikọ̀ ti Abia Warriors wọ́n wà nílé, wọ́n gba Nasarawa lálejò, àmì ayò ẹyọ kọ̀ọ̀kan òun ni wọ́n gbá, nígbà tó jẹ́ pé ikọ̀ ti Dankada ó fìyà jẹ Kano Pillars, àmì ayò 1-0 ni. Ikọ̀ ti Sunshine àwọn náà jìyà nílé wọn, ìyẹn bá International ló lọ lù wọ́n wọlé pẹ̀lú àmì ayò 1-0. Niger Tornadoes òun náà Kwara United pẹ̀lú àmì ayò 2-1. MFM wà tí Akwa, àmì ayò 0-0 ìlànà èèyàn gbá. Remo Stars òun náà fàgbà àwọn ikọ̀ Shooting pẹ̀lú àmì ayò 1-0, ìyẹn ní pápá ìṣeré tó wà ní Ìjẹ̀bú Òde lánàá. Ó lágbára púpọ̀ jù, bó tilẹ̀ jẹ́ wípé ikọ̀ Shooting àwọn náà fìyà jẹ ojúgbà wọn ní ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn Heartland láti ìlú Òwèrè, pẹ̀lú àmì ayò 4-0. Ìyẹn ló sì túmọ̀ sí pé lọ́wọ́lọ́wọ́ báyìí ikọ̀ Shooting ó ipò kẹwàá, ìyẹn 10th position, òun náà wà lórí àkàbà tábìlì líìgì alábala àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Nigeria Professional Football League. Láti bẹ̀ lọ, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ti Heartland, mò ń sọ nípa Azam Abdallah, lásìkò tá a wà yìí ó ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ti Heartland ìlú Òwòrì látàrí bí ikọ̀ rẹ̀ bí wọ́n ṣe jákulẹ̀ lọ́wọ́ ọkọ̀ ti Shooting Stars ní àárín ọ̀sẹ̀ tó kọjá yìí pẹ̀lú ẹ̀mí ayò 4-0. Èyí ló sì mú kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá yìí kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ láti máa bá ṣe tẹ̀síwájú. Ó yá, láti bẹ̀ mo ti fò fẹ́, mo ti wà nínú ìdíje AFCON, ìdíje African Cup of Nations tó ń wáyé lásìkò tá a wà yìí. Alárè ti jàgbá o, nǹkan sì ti gbé nǹkan anu, torí pé ikú ẹ̀yí ọ̀hún ó ti padà mọ ibi tó padà máa já sí. Orílẹ̀-èdè ti Senegal òun àti orílẹ̀-èdè ti Egypt wọ́n fà á mọ́ra wọn lọ́wọ́, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn orílẹ̀-èdè Senegal àwọn ni wọ́n gbé fi ẹ̀yẹ relé nígbà tí wọ́n fìyà jẹ orílẹ̀-èdè ti Egypt ní bójú òmí kí n gba, ìyẹn penalty shootout ó ní wọ́n fi gbẹ̀yìn ẹ̀. Àmì ayò 2-4 òun ni orílẹ̀-èdè Senegal náà fi gbẹ̀yẹ lọ́wọ́ orílẹ̀-èdè ti Egypt, bó ti jẹ́ pé ògbóǹtarìgì agbábọ́ọ̀lù méjì tó ń gbá bọ́ọ̀lù jẹ nínú kọ̀ọ̀kan náà, ìyẹn Sadio Mane àti Mohamed Salah nínú ikọ̀ Liverpool, wọ́n kojú ara wọn lánàá. Ọ̀rẹ́ ó dọ̀tá, àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn eré báyìí náà ni à ń fi ọmọ ayò ṣe. Orílẹ̀-èdè Senegal àwọn ni new African champion, bàbá ń sọ̀rọ̀ nípa ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, African Cup of Nations, ìyẹn lánàá òde. Àwọn èèyàn ti wá ń béèrè bí wọ́n ṣe fún wọn ní àmì ẹ̀yẹ sí. Ẹ jẹ́ kí n sáré jẹ́ kó yé wa pé Vincent Aboubakar, ògbóǹtarìgì agbáwájú fún orílẹ̀-èdè ti Cameroon, òun ló gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó gbá mì sínú àwọn jù, ìyẹn ní highest goal scorer. Àmì ayò 8 ló gbá wọlé tó sì fi gba àmì ẹ̀yẹ ọ̀hún. Bákan náà, Sadio Mane òun ni wọ́n fún ní agbábọ́ọ̀lù tó dáa, ìyẹn player of the tournament, òun ni wọ́n fún Sadio Mane gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọ̀hún. Ẹni tí ń ṣe amúlé fún orílẹ̀-èdè Senegal bákan náà, tó tún jẹ́ pé inú ikọ̀ Chelsea ló ti ń ṣiṣẹ́ ìríjú ẹ̀, ìyẹn Edouard Mendy, òun ni wọ́n fún ní amúlé Tó dáa jùlọ nínú ìdíje yìí, kó jẹ́ pé kọ́nu-kọ́ ti wà lórí eléyìí, àwọn èèyàn ti ń sọ, ṣùgbọ́n lọ́jọ́ míì á tún máa mú abala bẹ̀yẹn wá láti sọ bó ṣe ń lọ. Bákan náà, ṣẹ́rí ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Egypt, ó ti gba káàdì pupa kúrò lórí pápá ìgbà tó ń gbá ìdíje kòmẹ́sì ọyọ, ìyẹn semi-final nínú ìdíje AFCON yìí. Ibẹ̀ ló ti gba káàdì pupa, tẹ́ ẹ bá rántí lọ́jọ́ náà lọ́hùn. Lákòókò tá a wà yìí, àjọ CAF ti gbé ìgbàjọ wọn síta. Wọ́n ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá, ìyẹn Carlos Queiroz, kò ní láǹfààní àti wà ní etí pápá fún orílẹ̀-èdè Egypt fún ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìdíje tó bá ní ṣe pẹ̀lú CAF. Àkọ́kọ́ ńbẹ̀ òlélẹ̀ tí wọ́n gbá lánàá tí wọ́n fi pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè ti Senegal. Ẹ̀ẹ̀kejì lélẹ̀ tó máa wáyé, ìyẹn World Cup qualifier tó máa wáyé láàrin àwọn àti orílẹ̀-èdè Senegal bákan náà, kó tó wá di pé wọ́n tún wá ta lójì, ìyẹn ni pé wọ́n fine ẹ̀ lówó tó tó bíi US$10,000. Wọ́n ní kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Egypt kó lọ san gẹ́gẹ́ bí owó ìtanràn ìwà àbàjẹ́ èyí tó wì lẹ́yìn ṣe láǹfààní láti jẹ́ nìyẹn. Pápápá, mo ti wà nínú ikọ̀ Chelsea, up Chelsea. Àwọn Chelsea wọ́n múra lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a wà yìí, torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ikọ̀ Chelsea wọ́n ti balẹ̀ sí orílẹ̀-èdè Abu Dhabi, níbi tí wọ́n ti máa gbáradì gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tó ní ṣe pẹ̀lú FIFA World Cup Club èyí tó ń wáyé lásìkò yìí. Lánàá òde, inú ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Al Ahly wọ́n láǹfààní láti kógojá, torí pé wọ́n jẹ ojú ẹ̀kẹgbẹ́ wọn pẹ̀lú àmì ayò 6-1. Òní wọ́n fi ṣe iṣẹ́ ọ̀hún. Ó jẹ́ pé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Odion Ighalo, olóòkọ́ mi àwọn fún àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí nígbẹ̀yìngbẹ̀yìn. Àwọn ni wọ́n sì máa kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea yẹn. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea àti Al Ahly ni wọ́n máa kojú ara wọn, ìyẹn ní ọjọ́ Wednesday, ọjọ́rú táwọn ò lọ́ọ̀kan yìí. Ní tí ó ṣẹlẹ̀ ńbẹ̀, Ọlọ́run á jẹ́ kó sojú gbogbo wa. Ó yá, tó ń tẹ́ni inú ikọ̀ Barcelona, almighty Barcelona. Lánàá òde, ikọ̀ Barcelona wọ́n láǹfààní láti gbẹ̀yẹ lọ́wọ́ ikọ̀ ti Atletico Madrid pẹ̀lú àmì ayò 2-4. Oníkọ̀ Barca wọ́n fi gbẹ̀yẹ lọ́wọ́ wọn lánàá. Pápá ìṣeré Camp Nou ó mì tìtì mì tìtì lánàá, torí pé ikọ̀ ti Atletico de Madrid wọn ò mú léré fún ikọ̀ ti Barcelona. Bó ti jẹ́ wípé àgbà báyìí ńlá mọ̀ pè ní àgbà ní ikọ̀ Barcelona ló padà fi ṣe, tó sì padà borí ikọ̀ ti Atletico de Madrid pẹ̀lú àmì ayò 4-2, níbi tí arúgbó ọjọ́, èyí agbábọ́ọ̀lù wọn gbà kan rí, mo sọ nípa Dani Alves, tó ti ṣe ìrànlọ́wọ́ tó sì tún mi àwọn bákan náà fún ikọ̀ Barcelona. Bó ti yẹ pé ní gbẹ̀yìngbẹ̀yìn òun náà padà gba káàdì pupa tó fi jáde kúrò lórí pápá nínú àwọn ìdíje ọ̀hún. Tó ń tẹnu ẹ náà láti mọ dágbére lásìkò tá a wà yìí ní orí ètò yìí. Ẹ tún máa pàdé wa ní àkókò kan náà, ìyẹn nígbà tí a tún máa mú àwọn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá wá sójú móhùnmáwòrán yín. Ẹ wò wá, kẹ like, kẹ dẹ̀ subscribe, ẹ fẹ̀hónú yẹn hàn sí wa kí àwa náà ká lè tẹ̀síwájú lápá ibi tá a wà ń bí. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí. Títí dìgbà mìíràn tẹ́tù pàdé mi, ẹ ṣe mẹ́kù kalẹ̀, ó dàbọ̀.